You. Ìwọ Jésù onífẹ̀ẹ́ jùlọ. Ọlọ́run, a gbé ọ ga fún iṣẹ́ ìyanu tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Gbé fún agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ. Wo orúkọ tí ń bẹ ní orúkọ rẹ. Ètò fún wa. Wọ́n àǹfààní ńlá èyí tá a rí gbà níwájú ìwọ Jésù yìí. Ẹ̀mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Bàbá, yìn lógo fún iṣẹ́ ìyanu ìwọ Jésù yìí. Olúwa gbọpẹ́. Olúwa gbà yín fún iṣẹ́ ògo ìwọ Ọlọ́run, fún iṣẹ́ ẹwà rẹ nínú ayé ẹnì kankan, nínú ilé ẹnì kankan. Father, we thank you. Lord, we glorify you. Lord, we honor you. Lord, we bless you. Lord, we thank you, Lord. Ẹ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga lọ́wọ́lọ́wọ́. Let's begin to exalt him. Let's magnify the name of our God. Ẹ ká yin Ọlọ́run wa yìí. Ọba tó tóbi tó ju bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ lórí ayé rẹ gbogbo. Lórí ayé ọmọ. Lórí ẹbí, lórí ará gbogbo. Ẹ ká gbé ohùn wa sókè sí Ọlọ́run yìí. Pé Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ìwọ tó pọ̀ nípa tagbára. Ìwọ tó fẹ́ wa ju ohun gbogbo lọ. Ìwọ tó fẹ́ wa ju ohun gbogbo lọ. Ìwọ tó lágbára lórí ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun fún iṣẹ́ ìyanu ìwọ Jésù. Olúwo ṣeun fún iṣẹ́ agbára ìwọ Ọlọ́run lórí ayé wa yìí, lórí ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ní ètò fún ayé wa sẹ́. Ọba tó ní ètò fún ayé rẹ. Let's lift our voice and bless him. Ẹ ká gbóhùn wa sókè sẹ́. Jésù mà ṣeun. Jésù a yìn ọ́. Jésù a gbé ọ ga. Jésù mà ṣeun. Jésù a yìn ọ́. Jésù a gbé ọ ga. Fún oore gbogbo. Fún oore gbogbo, fún ìgbà gbogbo. Lórí ayé wa yìí. Fọwọ́ àánú agbára ńlá. Fọwọ́ àánú ògo rẹ. Ẹ̀mọ́ Ísírẹ́lì, gbọ́ ọpẹ́. Ẹ̀mọ́ Ísírẹ́lì, gbà yìí. Jésù ṣeun. Ìwọ tó pọ̀ nípa tágbára ó ṣe. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ṣe. Ìwọ tó fi gbogbo agbára fún wọn ṣe. Jésù ṣe lórí ayé wa. Olùgbàlà ó ṣeun. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ ńlá, oore ọ̀fẹ́ ààbò, oore ọ̀fẹ́ ìpamọ́, oore ọ̀fẹ́ ìdásí. Ẹ ká gbé Ọlọ́run ga. Olúwa ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. A yìn ọ́. Jésù ṣeun. Jésù ṣeun. Olùgbàlà ó máa ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́, èyí tó pa ọ́ mọ́, ẹni tí èyí tó gbé, èyí tó dá ọ sí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí bàbá yìí lógo fún iṣẹ́ rẹ̀ lórí ayé wa, fún iṣẹ́ rẹ̀ lórí ayé ọmọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Òun fẹ́ kó ronú jinlẹ̀, kó gbé Ọlọ́run yìí ga fún oore tó ṣe nínú ayé rẹ̀, fún oore tó ṣe nínú ayé ọmọ rẹ̀, oore tó ṣe nínú ẹbí rẹ̀ gbogbo. Jẹ́ ká yin Ọlọ́run yìí. Olùgbàlà ló máa ṣe. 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 Fún iṣẹ́ ìyanu ńlá. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Fún iṣẹ́ ògo. Fún iṣẹ́ ọwọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún àǹfààní ńlá tó fún ọ. Àǹfààní oore ọ̀fẹ́ ńlá èyí tá a rí gbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Màá fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Màá fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Mo fẹ́ kó yìn ín fún iṣẹ́ agbára rẹ̀, fún iṣẹ́ ògo rẹ̀, fún iṣẹ́ ẹwà rẹ̀. Somebody lift a voice. Bless the Lord. Somebody lift a voice. Worship the Lord. Ẹ̀yà kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Ẹ ká yin bàbá yìí, ó tóbi bẹ́ẹ̀. Ó tó bẹ́ẹ̀, ọba tó ṣèlérí ọ̀rọ̀ rẹ̀ fún wa. The God Almighty that cannot lie. Ọba tí kìí ṣèké.
Ọba tí ò ń parọ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́ tí ọ̀rọ̀ rẹ̀ yóò wá sí ìmúṣẹ lórí ayé ọmọ rẹ̀. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga sẹ́. I want you to lift your voice and begin to bless him and begin to worship him and glorify him and honor him and give that thanks to him and bless the Lord. Bless him. Gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣeun. As you are thanking him, thank him from the bottom of your heart. Bá a ṣe ń yìn ká yìn láti inú ọkàn wa. Think deeply and worship him. Ẹ ká ronú jinlẹ̀ ká yìn ín. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run wa, agbára wa, ipá wa, ìmọ́lẹ̀ wa, ìrànlọ́wọ́ wa, adúrótẹni, aran ayé ẹni lọ́wọ́, abániṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣé, ó ṣé o, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé o. Olúwa ṣé nínú ilé mi. Olúwa ṣé nínú ayé àwọn ọmọ mi. Olúwa ṣé lórí iṣẹ́ mi. Olúwa ṣé ní gbogbo ọ̀nà mi gbogbo. Fẹ́ ká yin Ọlọ́run yìí. Kábíyèsí ó ṣé. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Thank him for that. Thank him for great love. Thank him for his spirit. Ẹ ká gbéga fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run yìí. Oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa. Àánú rẹ̀ tó pọ̀ jọjọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Ó ṣé ní gbogbo ọ̀nà. Can you lift your voice and bless the Lord? Ẹ ká yin Jésù yìí. Can we lift our voice and appreciate the King? Let's thank him. Let's thank him. Let's worship him. Ẹ ká gbéga. Ẹ ká gbéga fún iṣẹ́ rẹ̀. Let's lift our voice. Ọba tí ó daṣọ ró. Thank him. The Lord that will cover you with his glory, with his favor in your life. Èyí tó fi àánú fẹ́ ayé rẹ̀. Somebody exhort him for that. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká gbé Jésù yìí ga. Ẹ ká yin bàbá yìí lógo. Jésù ṣé o. Aláàánú mi ó ṣé. Aláàánú ayé mi ó ṣé. Aláàánú ayé àwọn ọmọ mi ó ṣé. Aláàánú lórí iṣẹ́ mi ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kó yin bàbá yìí. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Ọlọ́run ìyanu ó ṣé. Ọlọ́run ìwòsàn ó ṣé. Ọlọ́run ìdáǹdè ó ṣé. Dúpẹ́, dúpẹ́. Ọba tó dá ọ nídè. Èyí tó já gbogbo èdè rẹ. Èyí tó fa àánú wọ orí o. Somebody lift your voice. Bless the Lord. Bless him. Bless the Lord. Bless Jehovah God. Bless him. Bless Jehovah God. Gbóhùn rẹ̀ sókè kó yìn. Jésù ṣé fún oore ńlá, fún oore kọ̀bìtìkọ̀bìtì. Bọ́lá Ọlọ́run. I hope you are thanking him. Mo lérò pé à ń yin bàbá yìí. Mo lérò pé à ń fi tọkàn wá yìn. Jésù ṣé o fún àǹfààní oore gbogbo. For the grace of your mercy, for the grace of your kindness, and for the grace of your goodness. Lift your voice, bless him. Give God the praise. Give him the praise. Give him the praise. Exalt him. Magnify him. Magnify him. Magnify him. Magnify the Lord. Magnify Jehovah God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Magnify him for his goodness. Magnify him for his mercy. Magnify him. Hey, Lord, we thank you. Lord, you are good. Lord, you are kind. Lord, you are wonderful. Thank you, Holy Spirit. In Jesus' name, we pray. Amen. In Jesus' name, we pray. Invite your friends and family. Pé ọmọnìkejì wọlé sínú àdúrà yìí. I want us to thank him. I want us to bless him. Àyìndélé, mo yìn ọ́ o Jésù. Àyìndélé, mo yìn ọ́ o Bàbá. Ọba tó gbà mí lọ́wọ́ Sátánì. Àyìndélé, n ó yìn ọ́ o Bàbá. Fẹ́ kó yìn. Àyìndélé, that means I will praise you. N ó yìn ọ́ o Jésù, I will praise you, Jesus.
Àyìndélé, òun yìn ọ́ o, bàbá. Ọba tó gbà mí, the Lord that deliver me lọ́wọ́ Sátánì. Àyìndélé, n ó yìn ọ́ o, bàbá. Ó yá, Àyìndélé, n ó yìn ọ́ o, Jésù. Délé, n ó yìn ọ́ o, bàbá. Ọba tó gbà mí lọ́wọ́ Sátánì. Àyìndélé, n ó yìn ọ́ o, bàbá. Ọwọ́ rẹ̀ dà? Ọba tó gbọ́, tó gbọ́ tọmọtọmọ, tilétilé. Ọba tó dá ọ sí, tó pa ọ́ mọ́ o, bàbá. Oṣó Olódùmarè, ọba ńlá, alágbára gíga o, bàbá ìyanu. O bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, kó fọpẹ́ fún un. O bá dúpẹ́, o bá yìn Ọlọ́run lógo. I want you to thank him. Praise him from your heart. Ó tó bẹ́ẹ̀, ó fẹ́ ọpẹ́ rẹ o, ó ń fẹ́ ìyìn rẹ. He wants your praise. Bàbá Àyìndélé, n ó yìn ọ́ o, Jésù. Àyìndélé, n ó yìn ọ́ o, bàbá. Ọba tó gbà mí lọ́wọ́ Sátánì. Àyìndélé, n ó yìn ọ́ o, bàbá. Ó yá, Àyìndélé, n ó yìn ọ́ o, Jésù. Àyìndélé, n ó yìn ọ́ o, bàbá. Ọba tó gbà mí lọ́wọ́ Sátánì. Àyìndélé, n ó yìn ọ́ o, bàbá alágbára o. Mo bá gbẹ́ wá, mo mú ìwà Ọlọ́run mi. I'm here with my praise and my worship. Mo bá gbẹ́ wá o, Olódùmarè gbọ́pẹ́. Olódùmarè gbàyìn lórí ọmọ mi, lórí aya rẹ, lórí iṣẹ́ rẹ. In all your ways, let Jehovah God receive all the praise. Ó yá, ó yá, fífún. Ó tó bẹ́ẹ̀, òun ló ní alágbára gíga. Ó yá, ó yá, ẹ bá mi yin bàbá yìí. Alágbára o, Olódùmarè ńlá. Àyìndélé, n ó yìn ọ́ o, Jésù. Àyìndélé, n ó yìn ọ́ o, bàbá. Ọba tó gbà mí lọ́wọ́ Sátánì. Àyìndélé, ó yá, ó yá, n ó yìn ọ́ o, bàbá. Àyìndélé, n ó yìn ọ́ o, Jésù. Àyìndélé, kábíyèsí, n ó yìn ọ́ o, bá mi. Ọba tó gbà mí lọ́wọ́ Sátánì. Àyìndélé, n ó yìn ọ́ o, bàbá. Ó yá, ẹgbẹ́ Ọlọ́run ga o, ó tóbi. Ó yẹ fògo fún alágbára ní sẹ́. Lift your voice and thank him. Lift your voice and worship him. Oh, Baba, Lord, you are so good. Lord, you are kind. My God, you are wonderful. My Lord, you are excellent. Lord, you are so good. Lord, you are kind. My God, you are wonderful. My Lord, you are excellent. Excellent, Olóore àgbàyanu. I've never seen this God. I've never seen no one like him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I want to begin to thank him and begin to exalt him, magnify the Lord for what he has done for you. Ẹ kó gbé Ọlọ́run ga fún ohun tó ti ṣe inú ayé rẹ ni. He deserves to be praised and to be worshipped. Ó tó láti yìn. He deserves all our praise. Ó tó láti gbéga. So can we give to him now? Ẹ jẹ́ ká fi fún lọ́wọ́lọ́wọ́ báyìí. For great things that he has done for you. Fún ńlá èyí tó ti ṣe inú ayé rẹ. For great things that he's going to do again. Fún ńlá èyí tí ó ṣe inú ayé rẹ ní àṣálẹ́ yìí. Lift your voice in praise to God. Gbé ohùn rẹ sókè kó yìn Ọlọ́run yìí. For the manifestation of God's power. Fún ọwọ́ agbára ìyanu rẹ̀ nínú ayé rẹ. Thank him for everything. Dúpẹ́ fún ohun gbogbo. Thank him that he is going to favor you. Dúpẹ́ pé yóò ṣàánú fún ọ. Thank him because he is going to bless you. Dúpẹ́ pé yóò bùkún ayé rẹ ní. Lift your voice in praise. Gbé ohùn rẹ sókè kó yìn. In Jesus' name we pray. I'm not going to take much of your time. Mi nígbà alákòókò. Tó bá di aago 12, exact 12, even though it's 5 minutes, I will just come to pray for you. Remember, ìpàbí ó lè má pẹ́. So if you are waiting, ah, no, exact 12, kó tó 12, màá ti wá. Ó bá jẹ́ oh, I just want to pray. I told you in the morning I have this great feelings in my heart about 12, mid 12. So by 12 midnight, ní aago 12 lénìí, on my own time, I don't really know about your time. I will just come online, and if I say you are blessed, you are blessed, and I leave, I know I've satisfied my heart. Tí n bá wá kí n sọ pé Olúwa bùkún, Olúwa bùkún ọ, mọ̀ pé yẹ mo ti satisfy ọkàn mi nìyẹn. Probably don't take one long prayer. No. And also remember, the prayer continue. Get your clothes ready. Get your oil. Get your clothes and make sure you have your oil. Make sure you have oil as have that cloth. Make sure you have that oil. And the Lord will anoint your head with a new thing. Ẹ pé orúkọ Jésù, call the name of Jesus. Say, "Father, if it is my sin, tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ mi ni, I confess it, I come to you. Mo mọ́ra mi, I acknowledge myself. Lord, I have sinned. Truly with my heart, nínú ọkàn mi gan, mo ṣẹ̀ sí ọ. I know that. Torí mi ṣe tó ń tí kì í ṣe. In that I have not done, I have not been doing what you have asked me to do." Borúkọ Jésù, ask him to forgive every sin. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. As I come to you, O God, mo ṣe wá bá ọ ní àṣálẹ́ yìí. As I look unto you, mo ṣe wojú rẹ sẹ́. Forgive me all my sin. Dárí gbogbo àìṣedéédé mi jì mí and cleanse me from all my iniquity. Kó o sì wẹ̀ mí kúrò ní gbogbo ẹ̀ṣẹ̀ mi. Can you lift your voice and begin to pray? Ẹ ká gbóhùn wá sókè ká bẹ̀rẹ̀ sí gbàdúrà. The Lord God of heaven, forgive me my sin. Lord God of heaven, Olúwa Ọlọ́run mi o, forgive me my sin. Wash me with your blood. Ẹ fẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Cleanse me. Wẹ̀ ọkàn mi mọ́. Make me the person that you want me to be. Sọ mí di ẹni tó fẹ́ kí n dà. Sọ mí di tirẹ̀. Make me your own, O God. Sọ mí di tirẹ̀, bàbá. Come into my life. Máa bọ̀ nú ayé mi. In Jesus' name we pray. Láì lórúkọ Jésù. Say, "Lord, I'm here. Lord, touch me." Olúwa, mo wà níbí lálẹ́ yìí. Touch my life. Fọwọ́ kàn mí. Lẹ́kọ̀ọ́ orúkọ Jésù, I want to call that Jesus. Lord, I need a touch of heaven. Mo fẹ́ ìfọwọ́kàn ti ọ̀run. I need the touch of heaven. Olúwa, mo ń fẹ́ ìfọwọ́kàn ọ̀run that will shake the unshakable of my life. Èyí tí ó gbọ́n tí ò ń ṣe tèmi kú. That will remove the irremovable of my life. Èyí tí ó mú ohun tí ò ń ṣe tèmi. Ẹ pọ orúkọ Jésù. I need the touch of God. Mo fẹ́ ìfọwọ́kàn ìwọ Ọlọ́run. I need the touch of heaven. Olúwa, mo ń fẹ́ ìfọwọ́kàn agbára. Somebody open your heart to pray. Kéèyàn kó gbóhùn rẹ̀ sókè sí Ọlọ́run. Olúwa, fọwọ́ kàn mí.
Mo orúkọ Jésù. Olúwa, fọwọ́ kan ayé mi. Touch me, O God. Touch my life, touch my life, touch my life. Ẹ pe orúkọ Jésù. Kó Olúwa kó fọwọ́ kan ayé rẹ ni. Fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí o. Bàbá, fọwọ́ kàn mí o, bàbá. I mean, God, touch me. Bàbá, fọwọ́ kàn mí o, bàbá fọwọ́ kàn mí o, bàbá. Bàbá, fọwọ́ kàn mí o, bàbá. That God should touch you. Bàbá, fọwọ́ kàn mí o, bàbá. Ó fọwọ́ kàn Bátíméù. Bàbá, fọwọ́ kàn mí o, bàbá. Ayé mi ń fẹ́ ọ. Bàbá, fọwọ́ kàn mí o, bàbá. Óyá, óyá, óyá o. Bàbá, fọwọ́ kàn. Ask the Lord to touch you. Bàbá, fọwọ́ kàn mí o, bàbá. Olódùmarè, ó ń fẹ́ ọ. Bàbá fà ó màkàlíàbà. Olódùmarè, tẹ́wọ́ agbára bá ọwọ́ agbára rẹ̀ náà jáde, bàbá. Bá fọ ó masata orísun obìnrin ẹ̀jẹ̀ bá fọ ó máa fọwọ́ ká ayé rẹ̀, ìyanu ṣẹlẹ̀. Bá fọ. Ask the Lord to touch you. Óyá, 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 bá fọwọ́ kàn mí o, bàbá. Olódùmarè, wá kíákíá, bá fọwọ́ kàn mí o, bàbá. Óyá, óyá o, bá fọwọ́ kàn mí o, bàbá. Ẹ pe orúkọ Jésù. Lord, touch me. Olúwa, fọwọ́ kàn mí. I need the touch of God. Mo béèrè fún ni. Mo fẹ́ kí ìfọwọ́kàn rẹ kó di mímọ̀. Sometimes in prayer you hear, Olúwa ti ṣe lénìí, Olúwa ti fọwọ́ kàn wá. You ask for the touch of God, for the manifestation of that hand. Ìfọwọ́kàn agbára yẹn tó ṣẹlẹ̀ nínú ayé mi. Mi níbi tí a ti gbà téèyàn ti gbàdúrà rí. Wọ́n ní pé Olúwa gbọ́, Olúwa ò gbàdúrà yín o. Olúwa ò ṣe kíni kan. It always come with an encouragement in our heart. Which is the pé ṣé Ọlọ́run parọ́ ni? Are they lying to us? Is all this pastor, or including me, lying to everyone? Àwọn sọ fún wa, Olúwa sọ pé wọ́n á ṣe kíní, Olúwa pé wọ́n á ṣe ìyanu. Ah, no, God will not say no, which God will not say the otherwise to you. I'm not going to do it. I'm not going to answer you, because He has promised that those that seek Him with all his heart will surely find Him. Ó sọ náà rẹ̀ pé gbogbo àwọn tó bá wá wọn. So God will not come with a word of discouragement. It's not of God. All you hear is the promise. Yes, it's true. Ohun tó gbọ́ ní kẹ̀kẹ́ ìlérí. Ọlọ́run, ìlérí Ọlọ́run máa ń ṣe fún yàn. Ọlọ́run ò kì í ṣe and with promise for fulfilment. Ìlérí pẹ̀lú ìmúṣẹ. Ìmúṣẹ yẹn ni kò wá béèrè. Ọlọ́run sọ pé ẹbẹ̀ ṣe wà gbogbo ẹ lè gba kankan o, mi lè ṣe o. It's too much for that. It's too much for your battle. It's too much for what you see. Ó ju ohun tá a rí lọ. So with God, Ọlọ́run wa yìí, it is true. Olúwa sọ pé òun á ṣe fún yín. God says he's going to do it for, and that's what God want to do in your life. Mi lè ṣe. Remember, those that went to spy the land came out with a bad report, which is not the report of God. Even though the Bible told us, which report are you going to believe? Èwo ló máa gbọ́? The report of the doctor that is showing you this what it is, telling you this what it is, or the report of the Lord? You see, we're going to believe in the report of the Lord, because the report of the Lord is of joy, is of the Holy Ghost, joy in the Holy Ghost. Hallelujah. So what you are hearing all this while, say God is going to do it. Olúwa ti ṣìyanu ayé wa lónìí o. Olúwa ti dá wa lóhùn. God have done it. God have answered us. It's true. Because God will not say, mi dá yín lóhùn o. I did not answer you. I'm not going to do it. Everyone, you're not deceive yourself. Go home. No. God, the word of God always come with courage. The word he told Joshua, be courageous. Be courageous. So true, the word of God is coming to you. Now call it out. Let it come to pass. Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ lórí mi lónìí. Ai, Masaida kunda yóò sàtẹ́lẹ̀bọ̀. I want you to open your mouth and pray that Lord should bring his word to pass concerning your life. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ tiẹ̀ kó wá sí ìmúṣẹ lórí mi. Mo fẹ́ kí ayé mi kó gba ojútùú. I want to experience a great change. I want to experience your word. Mo fẹ́ rí ọ̀rọ̀ rẹ nú ayé mi. I Want to experience your word. Mo fẹ́ rí ọ̀rọ̀ rẹ nú ayé mi. Andalibo sando mekushantelia. Mo fẹ́ rí ọ̀rọ̀ rẹ nú ayé mi. Ilia kasanda liboko shantia. Orúkọ Jésù. I want to experience the word of you in my life. Mo fẹ́ rí ọ̀rọ̀ rẹ nú ayé mi lónìí. Masando bakushatayabo. Orúkọ Jésù dáadáa. Olúwa, sọ̀rọ̀ ẹ di mímọ̀ nú ayé mi. Manifest your word in my life. Olúwa, sọ̀rọ̀ ẹ di mímọ̀ nú ilé mi. Manifest your word in my life. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yẹn o. Ìkà pasutayabo. That word. Ó gbé mi ga láyé. That will lift me up. Kó wá sí ìmúṣẹ ní ọdún yìí. Nínú àdúrà eléyìí ni. In Jesus' name we pray. I see number of people that you have shared. It's too little. Please share. I told you. Don't let me do the otherwise. I've been saying it. I've been saying mo ti ń tẹnu mọ́. Hallelujah. Eré pastor yẹn dẹ̀ ṣe bí eré ó dẹ̀ ṣe. I know that the result ìyẹn lè máa sọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ pastor yẹn àwọn ah ah àwọn ìránṣẹ́ Ọlọ́run nísìnyí, Ọlọ́run mílẹ̀ tó ń sìn wọ́n, gbogbo wọn báyìí náà ní Ọlọ́run ló mọ̀ àti wọ́n gan. One thing I just know is that no matter what it is, Ọlọ́run ti create ààyè wọn bẹ̀ and nothing can change it. I know different things, different scenario, different episode going on, but they are there with the ordination and the plans of God. They are there. Ètò Ọlọ́run ló fún wọn síbẹ̀, and nothing can move them out of it because it's part of God's plan. Hallelujah. He say he hold the captive captive and he give gift to men. For apostle, teacher, prophet. Yeah, I think it's fivefold ministry. Yeah, fivefold ministry, fivefold ministry: teacher, pastor, apostle, evangelist, and the last one is a prophet. Dimension prophet, teacher, yeah. Fivefold ministry. 5-0 that God has give to men to shepherd his people. Hallelujah. To shepherd. A call, when God call you, he must give you an assignment. Yeah. He's going to give you as like people. You know, you're a pastor. You are this. You are an apostle. Praise the Lord. Like me, I'm an evangelist. You people call me pastor. It's okay. Hallelujah. I'm not a prophet. I don't know where you get prophet from. Hallelujah. Praise the Lord. And let me go there. Ẹ porúkọ Jésù. Tell the name of Jesus. Father, touch my life. Olúwa, mo fẹ́ ìfọwọ́kàn agbára rẹ. I want the manifestation of your touch. Mo fẹ́ rí ìfọwọ́kàn èyí tí ń bẹnu agbára rẹ. Ilẹ̀ Masanda Labokotayabo. I want to experience the power of your touch. Ó porúkọ Jésù dáadáa. Mananda bakushanto prendelebo. Limprenda tabakushanta labakapayaba. Masondo brendo toko prendelebo. Ẹ pe orúkọ Jésù. I want the touch of you. Mo fẹ́ ìfọwọ́kàn agbára ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ilá bàbá ṣantelebo kaba. Ilá bàbá santo prendelebo. Indalipa sendelebo. Porúkọ Jésù dáadáa. I want the touch of your power. I want the touch of your glory. I want the touch of your power. Thank you, Jesus. In Jesus' name, we pray. Listen, I'm not doing a prayer like we should give a prayer point. Like you bring, if I have to make an open line, it's not open line. So like sometimes you see, I'm praying, and because I'm looking at certain something, somebody said, "I want to call you." Maybe you call me later on after the prayer. If it's needed for me to come for us to pray for somebody, it's okay. But I'm not open the line for somebody to call in. Ẹ ká porúkọ Jésù. Let's call the name of Jesus Christ. Father, let the yoke that hold me, gbogbo ìdè tó dè mí, the one, the unseen, the one that you can see, Father, break it. Gbogbo ìdè tó di ayé mi. Ẹ̀ńdàdàbàkú ṣàǹtẹ̀lẹ̀ bó kaparo sàtàyà. Ẹ pe orúkọ Me down. Gbogbo ìdè tó de ìrìn àjò mi, ẹ pe orúkọ Jésù bí tẹ wà. Ó yá, ó yá, ọ̀run já lónìí. Orúkọ Jésù dáadáa. Every yoke that tie my life. Gbogbo ìdè tó dè mí ní nanamasaida. You want to be free today. Mo fẹ́ bọ́. Èmi náà fẹ́ jáde. I want to be a free person. Èmi náà fẹ́ dẹni òmìnira. Ẹ pe orúkọ Jésù. I want to walk in the liberty of you. Every yoke that tie my life down. Gbogbo ìdè tó de ayé mi. Gbogbo ìdè tó dè mí. Ní orúkọ Jésù. Gbogbo ìdè tó de ayé rẹ. Gbogbo ìdè tó de ìpín rẹ. Ilabaku ṣàǹtẹ̀rẹ̀ wa. Ask the Lord to break that yoke. Ó yẹ já gbogbo ìdè náà. Ẹja, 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 ẹja. Break it, break it, break it, break it, break, break it. Orúkọ Jésù, ìwọ ìdè ìgbèkùn. Ó ní àkàsáìdà. Andalabako Paulus Tatalia. Orúkọ Jésù dáadáa. Every yoke that tie my life down, I want to free. Gbogbo ìdè tó fi àkókò mi ṣòfò, that is wasting my time. Ní nàmà ṣàǹtàlàbọ̀. Èyí tí ń gba gbogbo àkókò rẹ dànù. Ní orúkọ Jésù, lọ́wọ́lọ́wọ́ báyìí. Father, break that yoke in the name of Jesus. Break it, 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 break it. Now, break it, now, break it, now, break it, now, break it. In the name of Jesus, I want to break that yoke from you. Ẹ já gbogbo ìdè tó di ayé mi o. Ní orúkọ Jésù, in Jesus' name we pray. Pé orúkọ Jésù dáadáa. Kì í ṣe ìdè nìkan, ohun náà tó ń di ayé ẹni náà wà. Not only a yoke, also voice. Ohun. Whether ohun tó sọ síra rẹ. I begin to realize that there's something about your confession and there's something about your thought. Nǹkan wà pẹ̀lú ohun tó máa ń sọ àti èrò ènìyàn. Praise the Lord. There's power in it. There's power in your confession and there's power in your thought. Much more the one they declare over you. Mélòó mélòó èyí tó máa sọ sí ọ. That also they conjure things, they made a sacrifice, they offer things. Wọ́n rúbọ pé kí nǹkan bá ọjà pé ẹbọ mi mo gbé wá, this is my sacrifice. Ẹ o ẹ nana nana santaya rapatu dianteya boroso toto likatelia. Mo kàn á gbọ́ Ọmọládé, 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 ọmọ ní adé, Ọmọládé. Mi ìdárúkọ Ọmọládé láàárọ̀. Okay. Ọmọládé, ó dàbí ọmọlẹ́wà nìyẹn. Ọmọládé, Ládé, dé, ládé, ládé. Ẹ pé orúkọ Jésù, call the name of Jesus Christ. Gbogbo ohun tó dè mí, every voice that have tied my life, gbogbo ohun tó dè ìpín mi, that tied my dreams, gbogbo ohun tó dè ìrìn àjò mi, that tied my journey, that voice over you, ohun yẹn lórí ayé mi, èyí tó gba aṣọ ògo sọnù, that remove the cloth of glory from me, èyí tó gba aṣọ ògo sọnù, ohun tí mi sọ síra mi, whatever you have declared over yourself, èrò tí mo rò síra mi, your thought towards yourself, yeah, your thought is a joke. Tí ayé bẹ ẹ ṣó tó sọ yẹn, á rí bẹ́ẹ̀ fún ẹ, má worry. Ṣùgbọ́n ẹni wọ́n sọ pé ó máa ṣe ẹ bẹ́ẹ̀ náà ni ó rí fún ọ. Ní nana santo làbá o, mo orúkọ Jésù dáadáa. Ohun tó dé ìrìn àjò mi o, the voice that tie my dream down, ohun tó dé ọ̀nà mi, ẹ pe orúkọ Jésù. Masando branda tida kato pranda tale jutanda luka perosate limprendo tumbe rusanto prandataya. Orúkọ Jésù, ohun tó dé ayé mi, ikatalu sante kerabatitelia. Thank you, my Father. In Jesus' name we pray. Ẹ̀yin jẹ́ Ọmọládé ni mi mọ̀ yín bí Ọmọládé. Ok, jẹ́ kí n gbàdúrà fún yín. Ok, Father, in the name of Jesus, Ọlọ́run a gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó mú yín kúrò nínú ẹ̀gbin. Ẹ ṣàmì dáadáa.
Ẹ̀gbin. Ah, thank you, my daddy. Olúwa, bá mi mú arábìnrin kúrò nínú ẹ̀gbin. From filthiness, bring her life out of filthiness. Ẹni yìí, Olúwa, mú ayé ẹni kúrò nínú ẹ̀gbin. Olúwa, mú ayé ẹni kúrò nínú ẹ̀gbin. Mo gbàdúrà fún gbogbo ìní tí Ọlọ́run fún yín. All what God has given to you. Gbogbo ìní ọmọ tọ́lọ́run ti fún yín. Àbùkù dájú lórí ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ Ọlọ́run kó wà lára rẹ̀. Mo gbàdúrà, ayé yín kó kúrò nínú ẹ̀gbin. Olúwa kó ṣàánú fún yín. Ìrà àánú gbà. Jésù Olúwa wa. Amen. Lift your voice and talk to God. Call the name of Jesus Christ. Say, let that voice, ohùn yẹn, èyí tó de ìrìn àjò mi, that tie my dream down. Ohùn tó dè mí, whatever that been spoken, ohùn tó de ìrìn àjò ayé mi mọ́lẹ̀, that tie my dream down. Ohùn tó de ayé ọmọ mi mọ́lẹ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run, bà ohùn náà jẹ́ lórí mi lónìí. Destroy that voice over me. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù. Ohùn agbé ayé ẹni sọ́lẹ̀. Ìkàpàrúsàtà. Somebody open your mouth to pray. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ohùn tó de ìrìn àjò mi, that tie my dream down. Ní orúkọ Jésù, ìwọ ohùn náà kúrò lórí ayé mi. Let that voice leave your life alone right now, right now, right now, right now. Pe orúkọ Jésù dára. The Lord should remove every voice. Gbogbo ohùn tó dè ọ́. Every voice that not of God. Gbogbo ohùn tó de ìrìn àjò mi. Pe orúkọ Jésù dáadáa. That voice that tie your dream down. Ohùn tó de ayé mi mọ́lẹ̀. Ó yẹ gbọ́ Olúwa. Ó yá pòórá. Orúkọ Jésù. Pòórá. Lórúkọ Jésù. Pòórá. Let God remove that voice that tie you down. Ohùn tó dè mí. Ohùn tó de ayé mi. Ohùn tó de ìrìn àjò mi. That voice that tie your dream down. Ask the Lord to remove that voice over you. Ẹ mú ohùn náà kúrò lórí ayé mi. Ẹ mú ohùn náà kúrò lórí ayé ọmọ mi. Ní orúkọ Jésù. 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 Ika baba santo yaba. Mantoto tolikata. Ninderibo shanda. Limbrando toto. Yese telikata. In Jesus' name we pray. Amen. Mo gbàdúrà fún ọ. Ìwọ tó bá ń jẹ́ Deborah. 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 I think there is something called Deborah. Say Deborah, Deborah, Deborah ni. I said Deborah, whatever you want to call it. Lórúkọ Jésù, aṣọ ọrùn rẹ ò ní sọnù. Àmín. Mo gbàdúrà. You will not walk in dark, in nakedness. Ẹ ní rìn wòwò. Ẹ ní rìn wòwò. You will not walk in nakedness. Nakedness shall be far away from you. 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 Nakedness shall be far away from your life. In the name of Jesus. In Jesus' name we pray. Akọ̀rọ̀ adarúkọ èmi ní ìgbọ̀n. I say sometimes, I hear, but I don't. I will just mention it because Ogunṣọlá, that's what I hear. Ogunṣọlá. So Ogunṣọlá ò popular ṣá? I don't know. Praise the Lord. I just Ogunṣọlá, Ogunṣọlá, Ọlọ́run Ṣọlá. Mo gbàdúrà, ìyanu kó farahàn. Ọwọ́ Ọlọ́run kó fọwọ́ kẹ́ni ẹ̀. Ah, thank you, my daddy. Thank you, my daddy. Bẹ́ẹ̀ pé igi ìrèké tó fẹ́ gé, igi ìrèké adùn ni. A sugar cane is a sweet thing. Wọ́n fẹ́ fi àdá gé igi ìrèké yìí. Lórúkọ Jésù, ayé ò ní rí ọ gbé lulẹ̀. In the name of Jesus. Igi ìrèké, a sugar cane. Wọ́n fẹ́ gé igi ìrèké yẹn. Thank you, my daddy. Lórúkọ Jésù, ayé ò ní rí ọ gbé lulẹ̀ o. Thank you, Holy Spirit.
In Jesus' name we pray. Open your mouth and pray and talk to God. Every lost glory, gbogbo ògo tó ti sọnù. Every cloth of my glory, gbogbo aṣọ ògo mi. Ẹ ká tiẹ̀ kọ́ gbà ká gbà pé kọ́lọ́run ẹ ká tiẹ̀ kọ́ sọ. Let's tell the Lord first. The Lord should remove the one on you. I told us, you Bible told us you can't sew a old garment with a new garment. It's not possible. You can't put on the one that you put on and you want God to bless you. O ò lè wọ ilé ètò níyẹn kó ní ká ṣàánú fún ọ, kò lè ṣẹlẹ̀. Báwo lè ṣe fẹ́ ṣe é? Kò possible. The Lord must remove that one on you. Ó dá kí Ọlọ́run kó bọ́ ilé ètò wà lọ́rùn yẹn o. Ẹ ká pe orúkọ Jésù. Ó ń ta ló wọlé alágbára. Who will enter a strong man's house? First thing you do to the strong man, if you are looking for deliverance, kọ́kọ́ náà ọ̀tá rẹ pamọ́lẹ̀ náà. Render them powerless as you are asking for blessing. Mo ṣáà ń béèrè fún ìbùkún látijọ́ yìí. I'm asking for, I don't receive because alágbára ọwọ́ ẹ̀ ṣì wà ń bẹ̀. Ọwọ́ rẹ̀ wà ń bẹ̀. The hand is still there. Ṣùgbọ́n tí Olúwa bá ti gbé ọwọ́ alágbára kú, ohun tó yẹ kó bọ́ sí ẹ yóò bọ́ sí. Ẹ pe orúkọ Jésù. Every cloth of shame, gbogbo aṣọ tí ayé wọ̀ mí, every cloth of glory that I've lost, gbogbo aṣọ ògo tí mo ti sọnù, ní orúkọ Jésù, Lord, return it back to me. Ẹ dá aṣọ ògo ró mi. Every cloth of glory that I've lost, gbogbo aṣọ ògo tí mo ti sọnù, ní orúkọ Jésù, ẹ bá mi wárí. Gbogbo aṣọ ẹ̀gbin táwa wọ̀ mí o, yín la bàbá ó sáré. Every cloth they have clothed you, wọ́n ṣàrí pípé orí kan wọ̀ mórí àbáká sàtà lè prendo tó pẹ̀rú sàtẹ̀ ọ̀yẹ́ manana ṣáǹtẹ̀lẹ̀ bùkàbà. Wọ́n ṣàrí pé kó orí kan wọ̀ ní orúkọ Jésù. Every cloth of disappointment, every cloth of shame, barrenness and disappointment, backwardness and failure, ní orúkọ Jésù. That cloth of delay, disappointment of life, gbogbo aṣọ ìtìjú, in the name of Jesus, as the Lord begin to remove it, unseen cloth in your life. Thank you, my Father. In Jesus' name we pray. Mo sọ láàárọ̀ pé mo ní Joshua the high priest, the high priest himself, the revelation is by revelation the eyes of man was open to see what he put on. He said, he showed me Joshua. Ó fi hàn mí. I wish somebody can read it in Yoruba. He showed me. Ó fi hàn mí. Ó fi hàn mí Joshua. He showed me Joshua. Ó fi Joshua hàn mí. Okay. The high priest standing before the Lord. That way, a revelation was ó ṣẹlẹ̀. Ìbòjú kúrò. Ìṣíjú ṣí. Ẹ porúkọ Jésù. Let there be revelation about my life. Ẹ ṣí èmi náà lójú kí n rí ayé mi. Ẹ tó bá rí ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ti rí gángan, kọ́lọ́run mú ẹ bọ́ ń bẹ̀ ni. Tell the Lord should open your eyes to know where you are. Àgbà tí yẹn bá tiẹ̀ mọ ibi tó lọ, that's one step to victory. Lord, ó fi hàn mí, ó fi Joshua, he showed me the Joshua, the high priest. Ó fi Joshua, hula panda yaba, ó fi hàn mí. Somebody open your mouth and pray that Lord to reveal today. Olúwa fi hàn mí o, in our position. Ibi tí mo wà, ibi tó mọ̀ mi wà, àti ọ̀nà àbáyọ bẹ̀. Kò yẹ wọ́n fi ọ̀nà. Olúwa fi ipò tí mo wà hàn mí àti ọ̀nà àbáyọ bẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi hàn mí àti ọ̀nà àbáyọ bẹ̀. Ipò tí mo wà láyé. Where I am, Father, show me. Ẹ sì fi ọ̀nà àbáyọ rẹ̀ hàn mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àmín. God can show you a way out. You know, sometimes God speak profound, so clear as anything. Olúwa máa ń sọ̀rọ̀ gbà mí pé lọ ṣe nǹkan báyìí, lọ ṣe nǹkan báyìí, go and do this, go and do this. And I'm telling you, that is the victory. Where God is going to speak to you clear as anything. Like someone is talking to you. Tó mọ̀ pé kò yẹ pé bóyá mo jẹ̀bà yó, mo ṣe rí pé ẹnìkan ń sọ̀rọ̀, ẹnìkan ṣáà ń ṣe kíní kan. Nàìjíríà, you have a heavy food. O ti gbé fùfú sínú, o ti gbé fùfú yánu. Mo ń sọ̀rọ̀ fùfú lélẹ́yìí. That God is going to reveal the revelation to you. Stand up, my son. Stand up, my daughter. Move to that right. Sit down. Go to this person. I told you about a man. Someone that been under the bondage of enemy. And the Lord told the man, Go and buy a cloth. Give to this. Go early in the morning to this woman. Get on your knee and give her this cloth. The first, he gave the clothes to the woman. That very thing that came out of that woman. Ah, ah, who told you? Ta ló sọ fún ẹ? Hallelujah. Ta ló sọ fún ẹ? I mean, that's the secret of victory. Ìṣẹ́gun rẹ̀ nìyẹn. Hallelujah. Ta ló sọ fún ẹ? Who told you? Ó ti ń dààmú látijọ́ yẹn. A revelation God revealed. And a word came, a word with solution. And I pray today, the same thing in your life. Olúwa yóò fi hàn ọ́, á sì fi ọ̀nà àbáyọ fún ọ. Not only that he revealed to you, ah, ibi tẹ́ wà rí, mo rí inú kíní kan, I saw you in this, ah, I don't know, but ah, ẹ ṣáà ń ṣe kíní kan bẹ́ẹ̀ ń fò sókè náà, ẹ̀ ń sáré ni. Not only that, ìgbà tí mo wá ń sáré, ìgbà máa fẹ́ dúró. The Lord will reveal to you today. Ẹ pe orúkọ Jésù. Lord, reveal to me. Ẹ fi hàn mí and my way out of this. Ọ̀nà mi jáde, to remove this filthy cloth for me. Láti bọ́ gbogbo aṣọ ìyà ẹ lọ́rùn mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ọ̀run, ẹ fi hàn mí lónìí. Reveal this to me, O God. Ẹ ṣí mi lójú ẹ̀mí. Ẹ sì fún mi ní ọ̀nà àbáyọ. Ní orúkọ Jésù. Mọ́lọ́run lánàá kó gbàdúrà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣí mi ní ojú ẹ̀mí. Kí ẹ sì fún mi ní ọ̀nà àbáyọ. Yíká papo satayaba. Open my spiritual eyes and give me a way out. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ ṣí mi ní ojú ẹ̀mí. Open my eyes and give me a way out. Ẹ bọ́ aṣọ tí ayé wọ̀ mí. This cloth or every filthy cloth on my life. Gbogbo aṣọ ẹ̀gbin, gbogbo aṣọ gbèsè. Ní orúkọ Jésù, the cloth of failure. Can you pray? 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 Vero, vero, ikapasutalia, ikaperusate, liprandataye, indalabasantaya, rusoto. Open your mouth to pray in the name of Jesus. My Father, ikaparusateliada, mato pranda, ẹ bọ́ aṣọ ẹ̀gbin, ẹ bọ́, ẹ bọ́, ẹ bọ́, ẹ bọ́. Take it off, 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 take it off. In the name of Jesus. Orúkọ Jésù. Ẹ bọ́ aṣọ yìí, ẹ bọ́ aṣọ yìí, ẹ bọ́ aṣọ yìí, ẹ bọ́ aṣọ yìí, ẹ bọ́ aṣọ yìí. Take this away, this cloth, this cloth of disappointment that enemy have wear me. Aṣọ tí ayé ti wọ̀ mí ní orúkọ Jésù. Aṣọ má tẹ̀gbẹ́, aṣọ má dìgbẹ́. Ìkàpàpọ̀ sọ̀tò. Open your mouth and pray. Take it off, take it off, take it off, take it off. Ẹ bọ́, ẹ bọ́. Ask the Lord to take the cloth off from you. In Jesus' name we pray. Please make sure you be a blessing. Today is on the 12th. Find 12 people to send a message to as a message. Send a message and see a méjì. And also, if you want to, just do your part. Do your part. Do your part. Hallelujah. Open your mouth and pray. And the Lord said to Satan, "The Lord rebuke you." Look at it, say, resisting him. Gbogbo agbára tó ń tì mí sẹ́yìn níbi ògo mi. Every power that is resisting me, what they are doing to Joshua, the high priest, the devil is resisting him, saying no to him. O ò lè dúró ń bí yìí. Wọ́n ò sí láàrin wọn. Ipò àṣeyọrí ò yẹ ọ́. Ipò ògo ò yẹ ọ́. The place of glory is not your portion. Resisting him, saying to him, no. He resists him, say, "No, this is not your portion." That's what Satan is doing to him. The eyes was opened. I pray heaven will open your eyes now. Amen. I think you will not have the understanding. You will pray more, like this pastor is just telling us. When God open your eyes and see where you are. If I say pray, you will jump and pray because your eyes are open. You have seen yourself. Sometimes when you are telling somebody, gbàmí ìta bá ń sọ̀rọ̀ fún èèyàn, á ní kí ló ń sọ, kí lè ń wí. I told you about a woman. I said this thing to her. He said, "Look at me." She will gbà tí nǹkan ṣẹlẹ̀, ah, ìṣẹ̀lẹ̀ ẹ jẹ́ gbàdúrà, ẹ jẹ́ ẹ torí nǹkan ojú ẹ̀ ìgbà tó rí bẹ́ẹ̀ ni. I want to open your mouth and pray. Every power resisting me, Every power saying no to me. Gbogbo igi tán gbé dí ọ̀nà mi. Every road block that's in my way. Gbogbo igi tán gbé dí ọ̀nà ìṣeré mi o. Ní orúkọ Jésù, my Father, remove it now, now, remove it now. Ẹ mú kúrò ní nanama ṣàǹtàyàbò. Borúkọ Jésù, gbogbo igi èyí tán gbé dí ọ̀nà àṣeyọrí mi. Ó yá, ipò orúkọ Jésù, ẹ mú kúrò, ẹ mú kúrò, ẹ mú kúrò. Thank you, my Father. In Jesus' name we pray. Get that cloth. Lift, rest, lift. Tell the Lord, "Lord, as I put on this cloth, let the cloth of glory, my cloth of glory be restored back to me." Ẹ jẹ́ kí aṣọ ògo mi kó padà sí ara mi. As I put on this cloth, oh God, as a point, I use this cloth as a point of contact. Mo lu aṣọ yìí ní orúkọ Jésù as a point of contact for my life. Mo lu aṣọ yìí as a point of contact. Mo lu aṣọ yìí fún ìfọwọ́kàn. As I put on this cloth, let the cloth of my cloth of glory, aṣọ ògo mi that enemy have robbed me of, èyí tí ayé ti jà mí lólè rẹ̀, they have robbed my children, ní be restored back to me. Ẹ jẹ́ ká dá padà fún mi. Joseph cloth was restored back to him. Aṣọ Joseph wọ́n dá padà. Ah, aṣọ ẹ even ju àtẹ̀yìnwá lọ, bàbá rẹ̀ aṣọ alábàárà nírà fún a cloth of many colours, but now aṣọ ọba ni Ọlọ́run gbélé lọ́wọ́. Ẹ pọ orúkọ Jésù tó tún fi ring lé, tó tún fi ring sọ́wọ́ ẹ̀. Only this throne, only this throne. If even the wife of Pharaoh is under Joseph. He said, "Only this throne that is bigger than you. Everyone is under you," because when God clothed him. Ẹ pọ orúkọ Jésù. Father, as I put on this cloth, ní nana masatalaba, let me have acceleration. Ní orúkọ Jésù, ẹ jẹ́ kí n ní ẹ̀rí. Orúkọ Jésù, as I put on this cloth, ika papa satara, let the cloth of glory be clothed, let them clothe me with the cloth of glory. Kó fi aṣọ ògo wọ̀ mí ní orúkọ Jésù, kó dẹ̀ ẹ̀tọ́ mi padà fún mi. Somebody pray in the name of Jesus. Kí àwọn èèyàn kan fẹ̀rẹ̀ sí fojú rere wò mí o. Kí orílẹ̀-èdè, the nation, ní orúkọ Jésù, kó fojú rere wò mí ní orúkọ Jésù. Somebody pray as you put on this cloth. Ẹ dá aṣọ ògo tèmi padà ní orúkọ Jésù. As you put on this cloth, manamba soto yabọ blakúrọ̀ bakutalia, ẹ jẹ́ kí aṣọ ògo mi kó padà sára mi ní orúkọ Jésù. As I put on this cloth, let the cloth of glory from heaven in the name of Jesus, ikatayaba, restore back to me, restore back to me, restore back to me, restore back to me, restore back to me. Thank you, my Father. In Jesus' name we pray. Tabari ẹnìkan tó wà ní àdúrà yìí, is anyone here tẹ́ pé aṣọ náà fi gba aṣọ náà fi gba ògo lára rẹ̀? Aṣọ náà fi ẹ̀ tán mú pátá náà, aṣọ náà ní pátá ìbí nǹkan tó wọ̀ sára náà ni. It's not something that is hidden. Wọ́n kú ó kúkú kọ́ mọ̀ wọ́n ń títì. It's very obvious. It's not a new thing. Ah, Mom, I told cloth is very important. Arábìnrin kan sọ pé ẹnìkan náà káṣọ wọn rí gbà kan. The devil know how to do all those gimmicks and all kind of something. I'm talking to somebody. Anyone under this voice, under the sound of my voice this evening, ẹ pé aṣọ tiẹ̀ náà la fi kó nǹkan lára ẹ̀. Your own cloth is one they use to rob you of your glory. Aṣọ tó wọ̀ sọ́rùn náà la fi gba nǹkan lọ. Today, as you put on the cloth, let God restore the glory back to you. Olúwa kó dá ògo padà fún ọ ní orúkọ Jésù. Mo ti rẹ́ni tó yẹ pé ó wọṣọ rí, níjọ́ tó wọṣọ ẹnìkan wọlé sí lára, kò yẹ pé wọ́n ní ẹ pé aṣọ tó wọ̀, ah, bó dẹ̀ ṣe wọṣọ òun fì bákan, nǹkan dẹ̀ dé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, aṣọ náà ló wọ̀. Bó ṣe as he put on, she put on the cloth, ah, it's I felt something. Wọ́n ti rẹ́ gbẹgbẹgbẹgbẹ lélẹ̀, ó gbé sára, nǹkan dénú, nǹkan wọlé sí lára ní orúkọ Jésù. Mọ́lì ànánà kú sátẹ́lì àrà ìnànà kú sàkàtàkàtàkàtàkàtà. Mo pàṣẹ ní orúkọ Jésù, as you put on this cloth, let the glory that is lost be restored back to you. Ògo tó sọnù, Olúwa kó dá padà fún ọ. Ìnànà masaida mantolia bakapa Gbogbo ọwọ́ ayé lára rẹ̀, every hand of enemy depart from you. You are here to receive your deliverance before your God. Ó wá àwa láti wá gba ìwòsàn ni. We are here to receive liberty before the Lord. Let your life receive it. Let your life receive it. Let your life receive it. Ayé yín kó gbà òmìnira ńlá ni ní orúkọ Jésù. Let your life receive liberty ní orúkọ Jésù. Let heaven clothe you, clothe your life. Kọ́lọ́run kó dá aṣọ ọ̀tún ró ọ. Gbogbo aṣọ ìyà, Olúwa bọ́ dànù. Àmín. Tó bá ń sọ fún Joshua, if they told Joshua that time that there's something going in your life, you say, "Ah, what do you mean? I'm in America. America ni mo wà náà. I have a career. My life is moving. What this pastor is talking about? Hey, there's something about you, Joshua. Nǹkan kan wà nípa rẹ̀." He said, and he showed me. Ó fi hàn mí. Ah, Joshua the high priest. Ó fi hàn mí. Wọ́n rí ẹ̀gbin Joshua pé nǹkan ń bẹnu ayé rẹ̀. Gbogbo tó fara pamọ́ tó fara sí. Whatever thing that been hidden in your life. Gbogbo tí ayé gbé pamọ́ sí ọ lára. Ìkà pẹ́pẹ́ result ẹ̀ ni wọ́n máa ń rí. There's something in you, but what you are seeing is the result of it. Today, they are stranger. And the Bible says, "Strangers shall hear my voice, and they shall be frightened out of the hidden place." Ó ní àlejò yóò gbọ́ ohùn mi, wọ́n sì bẹ̀rù bójó jáde níbi tó sá sí. Gbogbo tó fara sínú ayé ẹ̀ that you always see the result. Kò sẹ́ tó máa ń ṣàánú fún mi. No one have mercy on you. Ohun tó bá ti dáwọ́lé. What you just see is the outcome of what is in your life. Olomori is that very thing that you are seeing. I command by the power of God. Mo pàṣẹ ní orúkọ Jésù. Ó yá jáde. Àmín. Say that amen, everyone. Ilà bàbá Santo Prandaya. Olúwa mú ẹgbàá ńlá rẹ lónìí. Kó nà wọ́n jáde. Àmín. Oh, those people, that man of Gadara. Gbogbo ẹ̀mí kẹ́mi tó bẹnu ayé ẹ̀. Ó ní mo fẹ́ kẹ́ lọ. Ó ní ẹ ó ní wọ́n bèèrè lọ́wọ́ Jésù. They asked Jesus, "Where do you want us to go?" Manda leba kushantaya. Linde lebo kumperu sata. Limprendo do boko satalia. Limprendo do bosa. I come in that name. Mo wá ní orúkọ yẹn. In the name of Jesus Christ of Nazareth. Ní orúkọ Jésù tí Nazareth. I come to everyone that is hearing me. Mo wá bá gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. With everything that hold you, every cloth on you, by the power of the Lord, by the mandate of heaven, nípa agbára Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀ lónìí, ní orúkọ Jésù, whatever area of your life that enemy have clothed you with shame, ní gbogbo ọ̀nà rẹ̀ nínú ayé rẹ̀ lónìí, ní ọ̀nà kan tàbí ìkejì nínú ayé rẹ̀, èyí tí a ti wọ̀ ní aṣọ èérí, ní orúkọ Jésù, ó yá, let God remove that cloth in the name of Jesus. K'Olúwa kó bọ́ aṣọ náà, ó yá, aṣọ náà kó gbúra náà. Olúwa mú aṣọ náà kúrò in the name of Jesus. Take away the cloth. Ọ̀run kó bọ́ aṣọ ẹ lọ́rùn ẹ̀, ká bọ́ aṣọ ẹ lọ́rùn ẹ̀ ní orúkọ Jésù. Kó wọ̀ ẹ́ láṣọ tuntun. That clothe you with a new cloth, a new cloth, a new cloth in the name of Jesus. In Jesus' name we pray. Listen, I want a result out of this. It will make more sense to you after the prayer doors open for you. It will make more sense to me. And I believe it's going to make sense to you. We're acting in faith, believing God, trusting God, standing in gap. Thank you, Jesus. Now it is going to make sense when that door open for you after this. That all what you are praying for, it make the testimony to be great. Mo gbàdúrà, ó ní ká mú aṣọ wá, mo sì gbà á, ìyanu mi sì tẹ̀lé. It make more sense. After this prayer, the result will come. I'm speaking by your faith in God. It will make sense. Ohun tó máa múnú, ohun tó make sense ni ẹ pé ẹ bá sọ wá kí láṣọ fẹ́ ṣe. Ẹ̀ẹ́n. Ṣùgbọ́n you acted in faith and there's a great result. Mo gbé ìgbésẹ̀ pẹ̀lú ìgbàgbọ́, ìyanu sì tẹ̀lé, and miracle follow. Ọlọ́run tó pọ̀ nípa agbára. Lord, these people are here, oh God. Àwọn èèyàn yìí ti wá síwájú ẹ̀. Wọ́n rí ẹ, ṣùgbọ́n wọ́n gbà ọ́ gbọ́. They don't see you, but they believe you. Lord, I ask you to manifest your power. Mo sọ pé mo bẹ̀ ọ́ pé kó fi agbára rẹ hàn to your people as they acted in faith. Gbogbo àwọn tó gbọ́ ọ̀rọ̀ tí mo sọ fún wọn gbọ́. Everyone that believe at this word, I pray, experience miracle. Amen.
Gbogbo èyí tẹ́ ẹ gbọ̀rọ̀ yìí gbọ́, tẹ́ ẹ lọ mú aṣọ wá sínú àdúrà pé àmàdé mo dẹ̀ mú aṣọ yẹn wá o, mo gbọ̀rọ̀ yìí gbọ́. Ìwọ Ọlọ́run tó rán níṣẹ́. My Father, my God, dáadáa máa ṣàǹtó prandadaba. Ìwọ Ọlọ́run ìpè o masaida ìpè minsato brandetelia. I want you to perform that miracle. I want you to perform that miracle. I Masaida Holy Holy Orisa Shandeli Boko Santa. Thank you, my Father. In Jesus' name, I hear a name. And that name is very familiar a little bit. Chi, Chi, Chi. I don't know whether you are here. Chi is not Yoruba language because Chi complete. If you are here, I don't, because the name's familiar to someone and that's why I don't mention it. Ìdí tí mi fi sọ nìyẹn because orúkọ yẹn, but Chi, if you are here, to the Lord, your time has come to do, the Lord want to do something in your life. Open your spiritual mind. Ṣé ọkàn rẹ payá. Mo gbàdúrà. I call it out. Mo ohun tó ti ń wá yẹn kiri. That very thing. It should not be a joke. It should be things of power. Once we align ourselves to the things of God, bá ti tọ́ra wa fún ọ̀nà Ọlọ́run, ó dá kí Ọlọ́run kó jẹ́wọ́ títóbi ẹ̀. Ìwọ Ọlọ́run Ísírẹ́lì, perform your miracle. Amen. You have declared this month a month of testimony. Let that be testimony galore in the name of Jesus. In anywhere that you are looking for your miracle, gbogbo tẹ́ ń gbójú Ọlọ́run fún ìyanu, I command it to manifest. Mo pa ní àṣẹ kó farahàn. As you clothe yourself, heaven clothe you. Bó bá ti wọ ara ẹ láṣọ, ọ̀run wọ̀ ọ́ láṣọ. In the number osate. In Jesus' name we pray. Get the oil. Remember I said oil and the cloth. Oil. The day you put on the cloth, don't forget, first anoint your head. Yán ara rẹ pẹ̀lú òróró and you put on the cloth. Anoint yourself first. Now let me pray upon that oil. You're going to pray upon the oil. Father, in that name, open your mouth and pray. Say, "Father, let your hand touch this oil." Ọwọ́ rẹ kó fún kó kan òróró yìí. As I anoint myself, as I anoint my children, tí n bá ti lò òróró yìí láti fọ́ kan ara mi, let that miracle of God anoint me afresh. Fún òróró ọ̀tun yàn mí. Anoint my life afresh. Fún òróró ọ̀tun yàn ayé mi. Anoint my life afresh. Fún òróró ọ̀tun yàn mí. As I anoint myself, O God, tí n bá ti fòróró ìkara mi, let there be miracle of your power. Jẹ́ kí n rí agbára ìwọ Ọlọ́run. Olúwa ṣí ọ lójú ẹ̀mí lónìí. Let your spiritual eyes open. As you anoint yourself with this oil, miracle follow, yoke break, deliverance come. In the name of Jesus. Father, bless this oil. Òróró yìí kó gbàgbára, gbàgbára, lọ ṣiṣẹ́ ìwòsàn. Go and perform healing. Lọ ṣiṣẹ́ ìtúsílẹ̀. Go and perform the work of deliverance. Lọ ṣiṣẹ́ agbára. Perform the works of power. Let people testify. Gbogbo ẹni tó kù tí ò tí ì sọ ẹ̀rí ẹ̀. Anyone under this prayer line that you have not yet give your testimony, that you are still waiting for your own. Olúwa, àwọn tó sì ń dúró wọ́n wà o. They have not yet give their testimony. Ní orúkọ Jésù I pray, receive your testimony. Ẹgbẹ̀rí oṣù ẹ̀rí ni ẹ̀ ń dóde tí yín pé kó ṣẹlẹ̀. Ọ̀run kó gbélé yín lọ́wọ́. Áńgẹ́lì Ọlọ́run, let them begin to deliver to you your testimony in the name of Jesus. You have not yet share your own. Èmi náà ò tí ì rí sọ̀tọ̀, mi tí ì rí tèmi sọ. Ní orúkọ Jésù, let God give you. Receive it, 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 receive it now, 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 receive it now. Receive your testimony in the name of Jesus. Manda yo shanto prando daya. Limprando shente lebo kabayaba. Mando prendo to prende lebo shanta. Ripeto prende lebo shindilia. Rusande lebo kapero sabra. Receive your testimony now. Receive your testimony now. Receive your testimony now. Receive your testimony now. Let God set your table for you. Olúwa kó tẹ́ tábìlì tiẹ̀ fún ọ. Ní orúkọ Jésù, go in this God's blessing and return. This prayer, this 3 days prayer shall bring a result to you.
Great one. Àdúrà ọlọ́jọ́ mẹ́ta yìí kó mú ẹ̀rí jáde fún ọ. Ẹ̀rí ńlá ní orúkọ Jésù, to meet you at the point of your need. Níbi ìṣòro ẹ gángan kó bá ọ pàdé kẹ́ ẹ rí ògo Ọlọ́run. Eléyìí wàá gbà àgbàyọrí ni, wàá gbà lágbàyọrí, wàá gbà lágbàgbáre ní orúkọ Jésù, wàá gbà ní àgbàyọrí, wàá gbà ní àgbàgbáre. Ìkàpàtó tẹ̀yàrá ìkàpàyàbò. You have victory in this prayer. You have success in this prayer. You will receive your own in it. Olúwa yóò rántí ọ. The Lord will remember you. Olúwa yóò rántí ọ. The Lord will remember you in this prayer. Olúwa yóò rántí ọ in this prayer. The Lord God of heaven will remember you. Títà labasata rupatotelia lansoteligada mansototolikaba mansoto bragada. The Lord will remember you. The Lord will remember you. The Lord will remember you. Olúwa yóò rántí ẹ nínú eléyìí. The Lord will remember your life. Olúwa yóò rántí ẹ and wipe away your tears, and wipe away your tears. Yóò nu omijé rẹ nù. Yóò nu omijé rẹ nù. Shall wipe away your tears. The Lord will wipe away your tears and give you the joy of your heart. Yóò fún ọ ní ìdùnnú ọkàn tiẹ̀. So shall it be. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Can we shout a big hallelujah? Hallelujah. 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 Let me pray for those that share the prayer today. Mo gbàdúrà k'Ọlọ́run kó gbàdúrà fún yín. Those that have been a blessing by sharing this prayer. The Lord Jehovah God will bless you. Let God, Jehovah God, double your blessing. Let God, Jehovah God, increase you and multiply you for great things. In Jesus' name, amen. Hallelujah. Praise the Lord. Just put in mind that the prayer continue. I'm going to come by 12 midnight. Exact 12 midnight. And but that 12 midnight tonight, my time. But I'm not going to take so long. I just want to fulfill all righteousness. Just to say, if I say you are blessed, you are blessed, you are blessed in 2 minutes and 3 minutes. If I say bye bye, go and sleep, please don't worry. But I'm going to, yes. And also I encourage everyone, please get download Showers of Blessing. Yes, if you can be on Facebook or YouTube, you can also be on it. It's more easier for me. Just and we can do more thing. Like I can just pick up a phone now and that's it. And so I know, because I know some people are here, some people are on Facebook, some people on the radio line, some people on the phone. But if every one of us have it, even though you are not using it, when I say go there, you know that's where we are going. It's more easier. Don't say no. I mean, if you can able to get it, get it. It's not costing anything. Just app on your phone. I wish I can show you how it look like. Just it's not a big deal. You can get it. Just download it or on your phone. I know the Lord Jehovah God will do great things for you in Jesus' name. And anyone, is anyone that have a testimony? I said this month is a month of testimony. If you have your testimony or you want to give testimony, just let me know. And if you want to give testimony tó bá lẹ́rìí, ẹnikẹ́ni tó bá ní ẹ̀rí, in about 1 minute or 2 minutes, the door is open for you. 1 minute or 2 minutes, the door is open. If you have a testimony, not a prayer point. I'm not throwing a prayer point open. All your prayer, the Lord Jehovah God will answer it in Jesus' name. Ẹni tẹ́ ń gbàdúrà fún ìwé, ẹni tó ń gbàdúrà fún ìwòsàn, lórúkọ Jésù kó Olúwa kó wò ọ́ sàn. By God's grace, the Lord will give us the grace to open the line for prayer requests. I think the Lord your God will give maybe, I don't know. Yes, to agree with you, the prayer of agreement. Maybe the Lord will help us in Jesus' name. If anyone have a testimony, you can text and also you can call. If anyone yet, the Lord Jehovah God will bless you and do great things. So see you at midnight. Just small prayer time. I wish everyone is on the Showers of the just declaration and just few moments by God's grace. It's not something that I want to, but I'm telling you the truth. I don't feel like, but no, it's not midnight again.
But I just have to obey, just fulfill righteousness. And the Lord your God will do great things for us in Jesus' name. Hallelujah. Father, ohun tó ti ṣe inú ayé àwọn eléyìí, a pè jáde kó di mímọ̀ o. Ó di mímọ̀ ní orúkọ Jésù. Thank you, good God. In Jesus' name we pray. Amen. Amen. God bless you. See you at that time. See you. See you. See you by God's grace. See you by then. God bless you. Bye bye.